Pè kan ní Vita Building pẹ̀lú house hospital market.
Ó ti gbọ́dọ̀ ṣì gan-an.
Kí ló fi mí pè?
Jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí.
Báwo ni ṣe ń pọ̀ pẹ̀lú èdè yìí?
Ìwọ fún ẹ ló máa determine how you want it.
Èmi olú ọmọ kọ́rẹ́sì o ní gbogbo Jámánì bó ṣe tóbi tó máa fún ẹ nǹkan tó fẹ́.
How to greet someone, someone you know. Wie geht es dir? Which means, how are you?
Wie geht es dir?
Àwọn ogun lè dé ìlú kí n jákèjì tó ń wọ ẹ̀ ń wé wa.
So if I even want to date someone, should you like come like stoop solo and date someone like you?
Ẹ káàsán mà, ẹ káàsán sà.
Bá mi tójú àwọn ọmọ.
Kò sí problem sir.
Mo gbà yín gbọ́ o.
Kí lorúkọ ẹ? Ọmọtẹ́ni. Sam lorúkọ tí.
Ó ṣe wà yẹn, o ti ń dàgbà, o mọ̀, o ti ń waste life ẹ ní Germany.
Àmàlà mẹ́wàá ẹ̀yìn nìkan. Ẹran 1,000.
Tó o bá ti kìlọ̀ fọ́kànjú rẹ, o ò ní mẹ́ńtọ́ láhùn.
Àǹfààní ó yẹ kó ti ṣe tán náà.
Ẹ̀gbọ́n mi, ṣé mo wá ní kó wá máa bọ̀ tí.
Ìwọ nù, mo kìlọ̀ tó o ní pẹ̀rẹ̀pẹ̀pẹ̀, mo kàn kìlọ̀ tó o.
We are from Nigeria. Ẹ kú ọ̀lẹ́.
Oh my God! Ẹ rọ sà, ẹ ká sọ, ẹ kúrò lè sà.
Mi ní kẹ́líbọ̀dì wá píìkì ẹ̀. Mi ò sọ bẹ́ẹ̀ rárá.
Ẹ bá mi gbogbo àwọn ẹrù tí wọ́n kó wá láti ìlú òyìnbó, torí wọ́n promise mi náà pé àwọn bá mi ra nǹkan ẹ̀, wọ́n ti kó lọ kúrò lọ́dọ̀ wọn.
Problem wà gidi nípa ọ̀rọ̀ ọmọkùnrin ẹ̀jọ́ sí tí mo ṣàlàyé fún ẹ.
Kò sí nǹkan tẹ́ bá bá déwájú àwa yìí, solution ti dé bá.
Rẹ paálí lọmọ mi máa gbà. Ẹ wá mọ̀ ẹ́ pé no kàkí ló bi lẹ́dà.
Ó lóun fẹ́ mu bíúrì yóò bá nu lè mi. Ṣèbọ́ tí mo rà jọ yìí.
How to qualify this? I am happy, more than happy.
O ò mọ ìlú tó wà yìí ni, o ò mọ̀ pé protocol everything nílùú yìí ni. Tẹ́ǹtì bá ṣẹlẹ̀ bíbá ìsìn nísìn, ṣé mo mọ̀ láwọn ní insurance?